Adidi sadali arabi ali adabi ali mudabi asilajati bisajirote waliuduani arijanabi.
Àwọn ọmọ àjànàkú tó kọjá lọ, tọmọ àgbẹ̀ ló fi irú ẹ̀ ṣeré. Bàbá tóbi kò jẹ́ dárú ẹ̀ wò, bàbá mẹ́kúndì ju bàbá yín lọ. Tẹ̀gàn kọ́ bàbá ju bàbá lọ.
Adidi sadali arabi ali adabi ali mudabi asilajati bisajirote waliuduani arijanabi.
Àdìbàdà mi ṣáàrí sí ẹ, wàsàkísù sàrù ní mùdàbí, wàlífàtú àǹfààní tó ìkọlù, tẹ̀mú àrùfẹ́ kólé àdàbẹ̀.
Adidi sadali arabi ali adabi ali mudabi asilajati bisajirote waliuduani arijanabi.
Panápaná tó fẹ́ pa fìtílà, ẹ má dalẹ́kùn ẹ jẹ́ kó ṣàgbára. Bàbí nínú èèyàn tó bá fẹ́ ṣe ká, fàlàyìnlá kìkì ó gbé wọn lọ.
Isadali arabi.
Bisimilahi ilafi.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إلاف مريلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمه من جوع وآمنه من خوف.
ولقد كرمنا بني آدم.
ولقد كرمنا بني آدم.
وحملناهم في البر والبحر.
وحملناهم في البر والبحر.
ورزقناهم من الطيبات.
ورزقناهم من الطيبات.
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Bàbá Madibo Sulu Gambari.
Sheikhu.
Ẹ̀rọ ẹja wíbẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Sheikhu.
Àwọn tá a jọjọ́ mọ̀ lọ́ni ò sí ń kalẹ̀ ni. Wallahu ya'simuka minan nas.
La takhafu daraka.
Wala takhsha.
Wala hawla.
Wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Wa yansuraka Allahu nasran aziza.
Bikum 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 qad wajadna li khirahi bikum bikum qad wajadna li khirahi.
Bàbá Madibo ọlọ́mọsàjà rí yín pẹ́.
Wa fakhran wa izan wa tirama.
Àwa di ẹni tí gbogbo ayé fẹ́ gbọ́, tí gbogbo ayé fẹ́ rí.
Bimadibo.
Ọ̀tọ̀ ní superstar, ọ̀tọ̀ ní megastar.
Bima.
Méjèèjì ọ̀jọ́ra wọn.
Bimadibo.
Ẹni tọ́lọ́ fi sọ gẹ́gẹ́ rẹ̀ náà ni bàbá Madibo.
Bimadibo.
Bẹ́ẹ̀ ni.
Ná lalikulu fọdílà.
Kí èèyàn jẹ́ ajá ọba, ó dájú kó jó lórí ajá lọ. Olórí ajá ìgbẹ́ ni ọmọ jẹ, ajá ọba yóò mọ jẹun tó lè jẹnu yàrá rẹ̀.
Àní kùlì Ìlọrin wàlí màkọ́mà.
Tó bá já sí pé eléyìí tẹ́ dálẹ̀ yìí, súnà eléyìí tẹ́ dálẹ̀ yìí, kẹ́ ẹ máa daṣọ àṣírí gbogbo àwọn àfa, gbogbo ọlá tí ń bẹ lọ́wọ́ yẹn ní wo lọ́wọ́lọ́wọ́.
Bìlá fìrìyàtì Madibo.
Ṣàmùsùn.
Ẹnìkan bí mi léèrè ń jẹ́ òní.
Bìlà fìríyàtì.
Ó ní tí gbogbo yín bá fẹ́ ṣe nǹkan tí bàbá Mádìbò máa ń wà ní, kí lẹ̀ máa ń gbé fún wọn? Mo ní kí la ní tá a gbé fún wọn.
Bìlà fìríyàtì. Madibo.
Ṣe bó ti gba Mọ́kà lónìí, ó tó ń rin òun ni.
Bìlà fìríyàtì. Madibo.
Àmọ́ dàgbé bàbá Ọlọ́run kẹ́mi tán bẹ́ẹ̀ ń kalẹ̀, ọ̀ ń gba mọ́dàdù kan lára wọn.
Madibo Ṣàmùsùn.
Bàbá Mádìbò, ẹ̀yin náà ní òórùn wa tá a fi ń sásọ nínú ilé àti níta. Aṣẹ́lómi gbẹ níta ni kò gbẹ nínú ilé.
Bìyínà làkúlù liwáyìsínà.
Ó ṣe ní fẹ́ pè wá. Ṣèbá ọmọ pọ́nmọ lẹ́yìn Mádìbò ni wá, túláàsì ni kò pè wá.
Biwúrí mẹ́tì zulikọ́rì nẹ́yìn nínẹ́rìjú.
Àwọn tí wọ́n sẹ̀yìn lẹ́hún.
Zulikọ́rì nẹ́yìn.
Àwọn lẹni mímọ́ tí wọ́n dá nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run ọba wọn.
Nàríjú limadibo mi rọ̀bì sàlámà.
Aláfíà Ọlọ́run lódìdí. Ọlọ́run dákun bá wa jogún ẹ̀ fún bàbá Mádìbò tọba lù lọrin.
Wàwúrí mẹ́tì alimina limusawik.
Afàfà àgbà bẹ́ẹ̀ lọ́hùn fún yín, bàbá wa Ṣéwù Álímì àkọ́kọ́ àfà. Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ̀ máa padà sí ibú láéláé.
Bijayi nabi adili anama.
Ọlọ́run la pé bàbá Ṣéwù Álímì ọ̀gbáṣẹ́ fún nǹkan mi tójú ànábì Muhammad lọ.
Ṣéwù.
Bàbá Mádìbò ẹ̀ ní máa padà sí aburú.
Sallallahu alaihi Àmín.
Mo wá kí kalẹ̀ yẹn àfà.
Allah.
Lódìdí mo kí gbogbo tí ń jẹ́ ájísìn lápapọ̀.
Hafizakumullah.
Mo kí bàbá àgbọ̀ lárúgbó.
Hafizahullah.
Mo kí àlìkọ́sì mi ọ̀ṣọ́ dòdò ń fa ìgà.
Hafizahullah.
Kullu hisibin bima ladayhi farihun. Ọ̀ṣọ́ tèmi nu, fáàrí tèmi nu, àlìkọ́sì mi ọ̀ṣọ́ lódìdí.
Hafizahullah.
Kìnìún yẹn pọ̀. Mo kí ẹrù lágàkà.
Hafizahullah.
Mo wá kí ọba dọ́là. Mo kí bàbá ń járù.
Hafizahullah.
Mo kí bàbá wa gbẹ́sìgá.
Hafizahullah.
Bàbá mi àní imam oh ní imam rahim ilal amam inshallah. Mo kí ọ̀rẹ́ mi àfàwà Malawi.
Hafizahullah. Hafizahullah.
Mo kí bàbá àgbọ̀ lárúgbó.
Hafizahullah.
Ajísà yìí ti bàbá máa débò.
Hafizahullah.
Mo kí Sheikh Abdulrazak onímọ̀jẹ̀sí.
Hafizahullah.
Mo kí òyìnbó kéwú, mo kí balógun ọba àlọ́rin tàlí ikímọ́.
Hafizahullah.
Mo kí kọ̀mọ́ndà.
Hafizahullah.
Ẹwà orin. Mo kí crown àwòsífìlà, mo kí Shehu Bájà. Mo wá kí bàbá ń fa àgbà àmọ́ ọ̀la.
Hafizahullah.
Mo ń bọ̀ wá lódìdí. Mo kí ọ̀la bàbá lámúnigun ìbọn náà jòkó sí.
Hafizahullah.
Bàbá àgbà ọlọ́nkẹ́mi àfa yìí wọ́n wá bá mi nílé látọ̀yọ́. Wọ́n lé mi làwọn ọmọ tẹ̀lé bọ̀ wá pàdé yín.
Allah.
Ìní àná àánú.
Manimana mimma nilimuna minalimanani.
Ìní àná àánú.
Ini ananu ananu awaihi. Ini ananu ananu awaihi.
Bí ẹ bá délé ẹ bá ń kí bá mi àgbà lámúnigun, wọ́n kú dáadáa wá ń gbogbo ìgbà.
Hafizahullah.
Mo kí bàbá wa owó tútù.
Hafizahullah.
Afa gangan khalifatu rabbani khalifatu láì fi ardihi wa samaihi.
Khalifatullahi fi ardihi wa samaihi. Khalifatullahi fi ardihi wa samaihi.
Tiyín ni mo fi kí gbogbo ilé kíkí yín jù báyẹn lọ. Mo kí bàbá lérúbú. Mo kí bàbá wa ìmáàmù ládùúgbò yìí. Mo kí àfa wa Ibrahim atani alkitab ilal amam.
Hafizahullah.
Mo kí òyìnbó kéwú. Mo wá kí Sirul Maktum.
Hafizahullah.
Mo ti sọ tí ń jẹ́ sírù fún gbogbo àwọn àfáànjẹ́ òní yìí. Ìdílé àwọn anabi Musa ni wọ́n ti mọ̀.
La yakitumu sirra.
Anabi Musa wa kọ́, wọ́n pe kíní kan ní kansul hawa.
La yakitumu sirra.
Wọ́n pe kíní kan ní kamukama.
La yakitumu sirra.
Wọ́n pe kíní kan ní sírù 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 sáàtì.
La yakitumu sirra.
Gbogbo tí ń wí fún ọ yìí, lábẹ́ sírù makitumu ló ti pàdé ẹ̀.
Illa man lahu sharafun.
Alifu tẹ́fúrí díyà tí wọ́n máa ń lù yẹn tẹ́ pàdé àwọn súfúrù níbẹ̀ ń níbi sírù makitumu lọ́wọ́.
Illa man lahu sharafun.
Alifu kọ́ imu, alifu kọ́ imu, wọ́n pe kékeré ní alifu kọ́ imu sẹ́rí àwọn.
Illa man lahu sharafu asiru indakiro minasi makitumu makitumu asiru indakiro minasi makitumu.
Mo kí arondo, mo kí afáwọlá kéwà bí kan, mo pè yín àfa ẹ pọ̀ níkàlẹ̀, ẹ dákun ẹ má bínú àmì ní. Mo kí ìmáàmù àgbà ajẹtùmọ̀ bí, mo kí babalábí, ọmọlábí, babalábí. Ah, sírù makitumu ni.
Hafizahullahu.
Tó bá ti wá ní makitumu sírù, ó ti di nǹkan mìíràn, torí pé etí ń jẹ́ àṣírí fúnra rẹ̀ makitumu ni.
Asiru indakiro.
Bàbá wa kan lẹ̀ yìí, bàbá wa tántán mọ́, wọ́n ní lẹ́yìn anabi Musa kò sẹ́ni tó túmọ̀ sílùú makitumu táwọn mọ́. Mo tẹ̀lé àfa wa, bàbá wa Atali Alikitaba lọ́dọ̀ wọn lọ́dún náà ní 1989.
Hafizakumullah.
Mo wá kí ahlan wa sahlan.
Hafizakumullah.
Experiment ni èmi ń ṣe yìí, bàbá àgbà Ọlọ́nkẹ́mi ó ṣe wá sí.
Hafizakumullah.
Mo kí bàbá Ọlọ́nkẹ́mi.
Hafizahullahu.
Aládẹ̀mí.
Hafizahullahu.
Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ló sọ ọ̀rọ̀ kan.
Hafizakumullah.
Ó ní mọ̀rú èèyàn tó jòkó tì.
Suila adu salina.
Wọ́n béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹni.
Man tuhibu minan nasi.
Ó ní talẹ́ńtò nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ènìyàn.
Faqala.
Ó wá dá wọn lóhùn pé.
Mani akalaku karimatun. Mani akalaku karima.
Ẹ̀rí pé ẹ̀pẹ́ tóbi ni.
Akalaku karima.
Tó bá já sí pé ọlátọ́lọ̀ ń da yín ni, ó yẹ kẹ́ ẹ dé yàrá kẹ́ ní ẹ mú máikrófóònù yẹn wá kẹ́ ẹ dẹ̀ ṣe wá sí kẹ́ ẹ máa lọ.
Akalaku karimatun.
Àmọ́ ẹ jẹ́ kí ọlá yẹn kó bo súnà nábì tẹ́ gbé dání.
Wa mujalasatu ganimatun. Wa mujalasatu ganima.
Jíjòkó tí ayé ń jòkó tì í.
Mujalasa Ganimatun.
Ó jòkó tẹlómìn, tó bá délé ọmọ lọ wẹ ọmọ lọ sa àwọn nǹkan oríṣiríṣi ni pé irú èèyàn wo mo bá pàdé lóde yìí.
Waniyatu.
Mo jẹ́ lọ́sàtúwú gẹ̀ẹ́nìmọ̀.
Mujalasatu ganimatun. Wa mujalasatu ganima.
Ẹ̀rí jíjòkó tí èèyàn bá jòkó tì yín.
Ganima.
Ìmọ̀ bí ọ̀rọ̀ sínú ayé ẹ̀dá ni.
Waniyatu salimatu. Waniyatu salima.
Bàbá gbọ́ Ọlọ́nkẹ́mi.
Niyatu salima.
Kọ́lùbù sẹ́límù ó wà fún yín púpọ̀, níyàtúhù sẹ́límà, àníyàn yín mọ́ gan.
Wa mufaraqatu alimatu. Wa mufaraqatu alima.
Méjì náà ní èèyàn ẹlòmíín bẹ nínú ayé, tó bá jòkó tí wàá ṣàgbákò ni, tó bá yàgò kún ó sì rí pa èyí ọmọ dá sí i, àmọ́ mùjálà sátúhù gẹ̀ẹ́nìmà.
Wa mufaraqatu alimatu. Wa mufaraqatu alima.
Kéèyàn ó yẹ kú o fún yín, ìṣòro ńlá kan ni nínú ayé, bàbá àgbà Ọlọ́nkẹ́mi.
Kalimisiki.
Ó wà lẹ́dà gẹ́gẹ́ bí tùràrí àlìmísìkì.
Kulama mara alayhi zamanu. Tasidadu kimatuhu kulama mara alayhi zamanu tasidadu kimatu.
Tó bá pàdé tùràrí àlìmísìkì tó dáa.
Kulama mara alayhi zamanu.
Ọmọ gbọ́ udu tíbù lára rẹ̀, ó sì máa gbọ́ mọ́hù wàrídí lára ẹ̀, ọmọ gbọ́ wàrídí fásì lára ẹ̀.
Kulama mara alayhi zamanu tasidadu kimatuhu tasidadu kimatu.
Tùràrí àlìmísìkì ni mo fi yín wé. Tó bá jẹ́ òríjìnà lọ pàdé, bí bàbá Ọlọ́nkẹ́mi ti jẹ́ òríjìnà, tó bá bu sásọ lónìí tí.
Kulama
Tí dry cleaner bá ń faṣọ náà ní 20 years, yóò sì máa rùn bẹ́ẹ̀.
كلما مر عليه الزمن تزداد قيمته، كلما مر عليه الزمان تزداد قيمته.
Bàbá gbọ́ ọlọ́nkẹ́mi, ayé máa ń sọ èèyàn, ayé sì máa ń wo èèyàn, torí ayé máa ń fura sí èèyàn, bẹ́ẹ̀ ni wọ́n máa ń fira sí èèyàn. Gbogbo ìgbà tí látàárọ̀ ta ti jòkó yà yín, tá bá ní kinní, ẹni wọ́n lọ fowó lẹ̀.
كلما مر عليه الزمان.
Tá bá ní kinní, ẹni kí wọ́n lọ fowó lẹ̀.
كلما مر عليه الزمان.
Wá sí náà pè yín kẹ́ wá ṣe wọn ni ẹ wá náwó, àmọ́ ẹ̀ ń fi wá yín, ẹ̀ fi ń kó wa lẹ́rú.
كلما مر عليه الزمان تزداد قيمته.
Ní títorí àsìkò, mo tọ́jú kíkí yín ti jọ́ mi. Ọ̀rọ̀ kan náà ni màá wí láàyè yìí, torí bàbá àgbà ọlọ́nkẹ́mi wọ́n ṣe wá sí.
Sọkùmọ̀lọ́.
Kọ̀mùkọ́mù.
Lọ́dúnlọ́dún.
Ibo ló wà?
Lọ́dúnlọ́dún.
Ọ̀dà tí ọba ti dé jámọ̀ bọ̀rọ̀ lọ kọjá àǹfààní.
Sọkùmọ̀lọ́.
Àgbàsíkò ti lọlé. Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ló sọ̀rọ̀ yìí, kí kálukú mẹ́lẹ̀ yìí lọlé kọjá take away.
Kọ́lá kí múlíwà ládì.
Ọ̀jọ̀gbọ́n yẹn wá ń sọ fún ọmọ rẹ̀ wípé.
Ya bunayya.
Ó ní mo pèrè ọmọ mi.
Ya bunayya lani aṣàwùkù abuida ṣàwùkà fi tọrí kọ.
Farabalẹ̀.
Àfisọ̀kùnmúlọ́hù.
Tún pè ya bunayya.
Kọ́lá kí múlíwà ládì. Ya bunayya.
Bẹ́ẹ̀ ni kò ní pa ẹ lórí.
Àmì fàṣàwùkù. Ani ubuida.
Lan òbò an òbò ìdá lákà ṣáòkù.
Lani ubuida laka ṣàwùkù fi tọrí kì.
Ó ní wọ́n mọ̀ mi kò lè ṣeé ṣe fún mi kí n gbé ẹ̀gún kúrò lójú ọ̀nà fún ẹ.
Fàṣàwùkù yamuláwù tọrí kọ.
Ẹ dákun, ẹ gbọ́rọ̀ yìí, yóò wúlò fún mi, yóò wúlò fún wọn náà. Ó ní fàṣàwùkù yẹ̀múláhù tọ̀rí ikọ̀, ó lè rí pẹ́gùn kún ojú ọ̀nà ni.
Wàlá yẹn tẹ̀yí.
Ó ní táyé ò fi jáyé, táyé ò fi ní jáyé mọ́, ẹ̀gún ó lè tán lójú ọ̀nà.
Wàhánà lani abikọ̀lì umurọ̀ kúláwù màkà lani abukọ̀lì umurọ̀ kúláwù màkà.
Bàbá yìí wá ń sọ fọmọ ẹ̀ wípé mi lè máa bẹ́ẹ̀ lọ, èmi àti oníjọ́ máa wà lọ́gbèrè nílé ayé.
Wàhánà Inna muhimmati ani u'allimaka kayfa tatajannabu shawka fi tariqi.
Ó ní tó ṣe kókó lọ́kàn mi náà ni pé tí mo fẹ́ kọ́ ọ mọ̀ ni pé mo fẹ́ kọ́ ọ mọ̀ bó o ló ṣe máa gbé ẹ̀gún kúrò lójú ọ̀nà fúnra rẹ̀ nílé ayé.
Wa kayfa tasbiru ala al-alami wa kayfa tasbiru ala al-alami.
Ó ní bó o ló ṣe wá máa ṣe sùúrù lórí ìṣòro tó bá bá pàdé láyé. Ọmọ mi ò tí ì rí ìṣòro rárá, ìṣòro kékeré lórí ló ti ń sọ pé àwọn àjẹ́ kan ní í ṣe ọ.
Wa kayfa tusbihu qawiyan ba'da kulli isaba.
Bàbá yìí wá ń sọ fún ọmọ ẹ̀ pé bó o ló ti máa ṣe sùúrù gbogbo ìgbà tó bá bá challenges pàdé nínú ayé.
Lan yastati'a an yaj'ala hayataka bila alami, hayataka bila alami.
Bàbá yìí ní tí mo fẹ́ sọ fún ọ ni pé kò possible kò fẹ́ sáyé o, kò fẹ́ rí bí bàbá Ọlọ́nkẹ́mi, kò fẹ́ rí bí Cyril Makitumu, kò fẹ́ sáyé kò mọ̀ bá challenges pàdé láyé.
Faqad jarabtu al-hayata min qablika.
Mo bá challenges kan pàdé ń jò ní ọ̀rẹ́ mi kan tó súnmọ́ mi dáadáa, ó wá pè mí, ó ní mẹ́kú dí báwo lọ wá ṣe tákù rẹ̀. Mo lé mi tí mo ní Ọlọ́run.
Faqad jarabtu al-hayata qablika.
Ó nítorí pé èyí tí ń bẹ nu ayé ṣáájú kí wò ó tó dáyé, kò sẹ́nìkan tó bá jogun billions of dollars lọ́dọ̀ àwọn tó bí ọ wà láì wá pàdé challenges nínú ayé.
Faqad jarabtu al-hayata qablaka wa dhuqtu fiha al-alama.
Ó ní tó bá wá rí bẹ́ẹ̀.
Dhuqtu fiha al-alama.
Bàbá yìí ní orí pé mi ti tọ́ oríṣiríṣi challenges láyé ni mo ti tọ́ wò láyé ṣáájú kí wọ́n tó dé.
Wa wajadtu al-alama ma'tuma.
Ó lórí pé challenges inú ayé túláàsì ni ìtàn bá ti mú ọ tán kí ọ pé ẹ kú ewu ọmọ o lérí rẹ, ọ pàdé challenges láyé ọ̀fẹ́ ọkọ̀.
Fakun saburan, fakun saburan.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ mú nánu, fakun sọ̀búran, ẹ jẹ́ ẹni tí ó máa ṣe sùúrù, tí ṣòro kan bá dé, má sáré pariwo rẹ̀.
Fakun saburan.
Torí pé Ó ṣeéṣe kó ṣe pé ẹni tó sọ ìṣòro rẹ fún náà, òun gan lọ́tà tó ti ìṣòro òun sí ọ.
Fakun saburan.
Níparí, torí pé ìkómọ là ń ṣe yìí, kọ̀dẹ̀ ní dáa ká mọ̀ ju pọ́ìntì ká àbí méjì yìí lẹ̀. Mo ti sọ pé bàbá àgbà Ọlọ́nkẹ́mi, àwọn ni wọ́n ṣe wáàsí. Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n tún sọ̀rọ̀ kan bákan náà.
Àwòsàn Ṣáfìhí tilmizahu.
Bá ń dá gẹ̀rẹ́gẹ̀rẹ́ ni.
Bunu Rabi bunu Suleiman rahimahumallahu.
Ẹni tá a wí ni ó sọ̀rọ̀ kan fún Rọ̀bíwọ̀ ọmọ Suleiman, ọlọ́nkọ́ kí àwọn méjèèjì.
Faqala lahu.
Ó wá dá lóhùn wípé.
Faqala lahu idha wadita sala qalbika.
Ó ní tí ọba fẹ́ jẹ́ kí ọkàn rí ó balẹ̀ láyé.
Aw ibnaka.
Àbí tó fẹ́ kọ́ mọ̀ rí ó láṣeyọrí láyé.
Aw man shi'ta salahu.
Àbí tó bá wù ọ́ kí gbogbo tó filẹ̀ tó bínú ayé rẹ̀ kí gbogbo wọn kí wọ́n jẹ́ olú láyé.
Fàòdìhù fi riyadil Qur'ani, fàòdìhù fi riyadil Qur'ani.
Ó ní ẹ dá ọmọ rẹ padà sínú alukurani. Mo fẹ́ kí gbogbo owó di ìmú ni, torí gbogbo àwọn àfa àti ju alukurani lẹ̀. Ìṣe ni gbogbo wa fẹ́ kí gbogbo káwọn ọmọ wọ́ kàwé láyé. Ìní kọ́ ọmọ ọmọ kàwé, àmọ́ ẹ má jà ju kurani tó jẹ́ primary assignment wa lẹ̀.
Wa bayna subatil Qur'ani wa salati.
Àfa yìí wá ń dá lóhùn pé jẹ́ kí àwọn ọmọ rẹ kí wọ́n bá alukurani ṣọ̀rẹ́.
Bayna Wa salati.
Jẹ́ àwọn ọmọ rẹ máa kírun déédéé.
Sayuslihu Allahu sha'am aba, sayuslihu Allahu sha'am aba.
Ọ̀rọ̀ mi náà nù.
Sọkùmùlọ.
Ìyẹn dẹ̀ ti tánu gbogbo lẹ́ni tí ń jẹ́ gbogbo àfa láyé. Ntaari lọ́dọ̀ bàbá Ọlọ́nkẹ́mi tó jọ wá lójú nìyẹn o, ìrun kíkí. Lọ́fi lọ́nu Suratul Ankabuti, kí lọ́lọ́run wí mbẹ́.
Utlu ma uhiya ilayka minal kitabi wa aqimi salata.
Àkọ́kọ́ nìyẹn.
Inna salata.
Ọlọ́run ní ẹ máa kírun, inna salata.
Tanha anil fahsha'i wal munkari.
Ó sọ pé kúrú náà mú ọmọ rẹ, ọlọ́mọ rí ọmọ nkankan kò ní mọ nkankan sí ìwọ tó bí kírun ni.
Wala dhikrullahi akbaru wallahu ya'lamu ma tasna'una.
Ẹ rí i pé Anabi Musa aleyhi salatu wa salam.
Alayhi salatu wassalam.
Àkọ́kọ́ ntọ́lọ̀ ńkọ́ fún un nígbà tó kó Madiyana tí ń padà bọ̀ wá Masari, Ọlọ́run wá ní ìrẹ́ Musa, wà á ná àtàrìtúkà.
Fastami' lima yuha.
Ọlọ́run dá Musa yọ ni, ó ní Musa, tẹ́tí kọ́ gbọ́n tí mo fẹ́ wí yìí, èmi Ọlọ́run mo dá ọ sàlẹ́sà.
Inna fastami'
Fastami' gbọ́n tí mo fẹ́ wí.
Lima yuha.
Ntí mo fẹ́ fi ránṣẹ́ sí ọ yìí ni mo fẹ́ kó o dì mú tọ́lọ́run padà lọ Mọ́sálì lọ́dọ̀ Fìràwọ́nà.
Innani ana Allahu.
Ọlọ́run wá ń sọ̀rọ̀ fún Musa pé èmi tó ń wòye Ọlọ́run ni mí.
La ilaha illa ana.
Ó ní kò sí ọba míì lẹ́yìn mi Ọlọ́run tí mo dáwọ́ Musa.
Fa'budni.
Ó lọ gbọ́dọ̀ ṣe nǹkan kan, fàbúdí ní èmi Ọlọ́run ni ọmọ sìn.
Wa aqimi salata lidhikri.
Ó ní wa akimi sọ̀láàtà, àfàwà Lord ọ̀dọ̀ wọ̀nyí pẹ̀lú kẹ́ ẹ máa sọ fún ọmọ tẹ́ ẹ bí, àwọn ọmọ tẹ́ ẹ bí, wà á kí mi sọ̀láàtà. Àkọ́kọ́ àsámẹ́ǹtì yín láyé tẹ́ ẹ sọ fún ọmọ tẹ́ ẹ bí, wà á kí mi sọ̀láàtà. Wá kó ń bẹ̀ lọ́nu súrátù Tọ́ha, kí lọ́lọ́run wí ń bẹ̀.
Wa'mur ahlaka bis-salati wastabir alayha.
Ọlọ́run ní ìwà nábì pa àwọn ará ilé rẹ̀ láṣẹ kí wọ́n máa kírun.
Wastabir alayha.
Wọ́n máa ṣe sùúrù fún wọn. Èyí ṣàdé, èyí tètè nà ọmọ tá a bá jí làárọ̀ pé kó lọ kírun. Àwọn àfa onísúnà, àwọn àfa ònfíkìú, wọ́n ti sọ̀gbà tá a máa nà ọmọ nígbà tí ó bá dìde kírun.
La nas'aluka rizqan.
Mọ̀káyà ń tán nínú súrátù Tọ́ha àyà 41 tó wí omi, kí lọ́lọ́run wí.
Qul innani ana Allahu la ilaha illa ana fa'budni.
Ọlọ́ni wọ Musa, èmi lọ́lọ́run, la ilaha illa ana, má rí nǹkan mi lẹ́yìn mi Ọlọ́run.
Wa aqimi salata lidhikri.
Ọlọ́run tún sọ fún Musa pé ìrun ni ẹ máa kí o. Àfàwà lọ́dún, ẹ sọ fún ọmọ yín kó máa kírun.
Fàyídá.
Tọba kó ń bẹ̀ lọ́nu súrátù Mariam, kí lọ́lọ́run wí ibi títí ń bá Nábì Isa sọ̀rọ̀ tó ní.
Qala inni Abdullahi atani alkitaba waja'alani nabiyyan waja'alani mubarakan aynama kuntu wa awsani bisalati wa zakati ma
Dùmùtù àyà.
Kó ń bẹ̀ lọ́nu Suratul Isra, kí lọ́lọ́run wí ń bẹ̀?
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل.
Ó rí i pé gbogbo tọ́lọ̀ ń wí, message tí ń pàṣẹ náà ni pé ẹ máa kírun.
لدلوك الشمس
Nígbà tóòrùn bá fẹ́ yọ, táyìlá bá ń bọ̀.
إلى غسق الليل.
Tí bá ń bọ̀ wá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ síbi irun mọ́gúrúbì àti ìṣáì.
وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا ومن الليل.
Ó rí pọ́lọ́ ọ̀run lọ sọ débi pé bàbá Mọ́dìbò ní tájú àwọn fún 50,000 naira.
ومن الليل فتهجد به نافلة لك أن يبعثك ربك مقاما
Àṣà.
Mahamuda.
Ẹni tọ́lọ̀ wí bẹ́ẹ̀ ni pé ẹni tí bá ń kírun tírun rẹ̀ ọjà àyílà ṣe dédé àyílà bẹ́ẹ̀ làlásàlẹ̀, ó wá kí bẹ́ẹ̀ fún wákàtí 5. Ọlọ́run sọ pé àṣà ànyẹ̀bù àṣàkà rọ̀bùkà mọ́kọ́ ọmọ mahamuda. Ó ní ọmọ tírú èèyàn bẹ́ẹ̀ bá bí, gbogbo wọn wó dòlú láyé.
حفظكم الله.
Wá kó ń bẹ̀ lọ́nu Súrátù Húdù, kí lọ́lọ́run wí?
أقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين ذلك ذكرى
Litakiri.
Níparí, lọ́nu Súrátù Ṣúra, kí lọ́lọ́run wí tí ń júwe irun?
شرع لكم من الدين ما وصى به نوحا.
Bẹ́ẹ̀ni.
والذي أوحينا إليك.
Bẹ́ẹ̀ni.
وما وصينا به إبراهيم.
La ilaha illallah.
وموسى. وعيسى.
Bẹ́ẹ̀ni.
أن أقيموا الدين.
La ilaha illallah.
ولا تتفرقوا فيه. كبر على المشركين ما تدعو إليه الله يجتبي إليه من يشاء.
La ilaha illallah.
ويهدي إليه من ينيب.
Níparí, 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 sórí pé àwọn ànábì Ọlọ́run márùn lọ́lọ́run dákọ̀ nínú àyà wọn pé ṣàrà àlàkùn mina díìnì.
شرع لكم من الدين.
Ọlọ́run ní mo ti ṣe lọ́rọ̀ àyàn fún yín.
ما وصى به نوحا.
Etí mo sọ fún ànábì Nuhu tó jẹ́ àwálù múrísàlù tí ń jẹ́ àkọ́kọ́ òjíṣẹ́.
والذي أوحينا إليك.
Àtúwà sọ bẹ́ẹ̀ fún ànábì tá a fi tíra ránṣẹ́ sí.
وما وصينا به إبراهيم.
A sọ fẹ́ẹ̀ fún ànábì Ibrahim tó jẹ́ babalá baba ànábì.
وموسى.
Àtànábì Musa tóun náà jíṣẹ́ Ọlọ́run.
وعيسى.
Àtànábì Isa tí ń ṣe Jésù.
أن أقيموا الدين.
Nítorí àsìkò jẹ́ ń parí ẹ̀, afáàfin ní usọ́lí fásọ̀lá túdìyà òmùrì.
أصلي.
Wà á di ọláhà fi sèré wàjáhárì wàhárí ju ìfúsọ̀hù mínkù olèwèsèrè wàlá àhàṣà mìíràn ṣe ìtọ́ ní ṣáran ìsàlẹ̀kùnrin àánú kánà ṣìfà àhùsọ̀dìrì.
حفظكم الله. إذا القرآن كان شفاء صدري. إذا القرآن كان شفاء صدري.
Mo ti fẹ́ ju máikrófóònù yìí lé, àmọ́ mi rí lọ́ọ̀dù olórin tí a máa ń kọ fún lọ́ọ̀dù kí n tó fi kọ́ sọ́dọ̀ bàbá Ọlọ́nkẹ́mi lọ́dùlọ́dù.
Bàbá ń lọ́dù.
Ẹ̀hán, lọ́ọ̀dù.
Kọ̀mùkọ́mù.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ń lọ́dù.
Lọ́ọ̀dù nu.
Lọ́dùlọ́dù.
Ẹ̀hẹ́.
Bàbá lọ́dù kọ́múkọ́mú lè àná mi.
Àná mi.
Bàbá lọ́dù kọ́mù. Bàbá lọ́dù kọ́mù. Bàbá lọ́dù kọ́mú kọ́.
Mọ́lì àná mi. Àná mi.
Wàdírígà múná. Wàdírígà múná. Wàdírígà múná. Wàyílálì àmàmì.
Àmà mi.
Wàdírígà múná. Wàyílálì àmàmì.
Àmà mi. Bàbá lọ́dún kọ́múkọ́mú lì àná mi.
Bàbá lọ́dù kọ́mú. Bàbá lọ́dù kọ́mú. Bàbá lọ́dù kọ́mú. Bàbá lọ́dù kọ́mú kọ́mú lì àná mi.
Àná mi.
Wàdírígà múná. Wàdírígà múná. Wàdírígà múná. Wàyílálì àmàmì.
Àmà mi.
Wàdírígà múná. Wàyílálì àmàmì.
Àmà mi. Bàbá lọ́dún kọ́múkọ́mú lì àná mi.
Wàdìríkà múná wá ìlàlí àmàmì àmàmì.
Bàbá ń lọ ọdún kọ́mú. Bàbá ń lọ ọdún kọ́mú. Bàbá ń lọ ọdún kọ́mú. Bàbá ń lọ ọdún kọ́mú kọ́mú lì àná mi.
Àmàmì.
Dìrígà múná. Wàdìrígà múná. Wàdìrígà múná wà ìlàlẹ̀ àmàmì.
Àmàmì.
Dìrígà múná wà ìlàlẹ̀ àmàmì. Bàbá ń lọ ọdún kọ́mú. Bàbá ń lọ ọdún kọ́mú. Bàbá ń lọ ọdún kọ́mú kọ́mú lè àná mi. Wàdìrígà múná. Wàdìrígà múná. Wàdìrígà múná wà ìlàlẹ̀ àmàmì.
Àmàmì.
Wàdìrígà múná wà ìlàlẹ̀ àmàmì.
Ah, ìgbà tí a múra láti sọ̀kalẹ̀ ní àfáwà Channel of Success
Hafizahullahu.
ni wọ́n wọlé. Àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run níjẹ́ mọ́.
Àmín.
Mo kí CBN
Hafizahullah.
Lámúnigun.
Hafizahullah.
Wàhílà amam insha Allah. Mo kí alikọ́sí mi ọ̀ṣọ́.
Hafizahullahu.
Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Alibarika ọlá ní Muhammad sallallahu alayhi wa sallam.
Àmín.
Ẹ níparí, bàbá Ọlọ́run kẹ́mi náà láfi sílẹ̀.
Lakọ́dí làásìtú rọ̀yìmù liwọ́rọ́.
Wàrà.
Fanima rọ̀hìmù sẹ̀bílù liwùlà. Wàlá bìnà ṣírí lìhùdà wàtúkọ́. Wàyílì kìtàbí bìdú nílìmírọ̀. Yuadibutu làbáwú dáìmá. Wàbáwú rọ̀hìmù. Wàbáwú rọ̀hìmù. Wàbáwú rọ̀hìmù àkí kọ́dítọ̀mọ́. Wákúnyà ìlàyé bíní máa rọ̀yí. Wàkímìlì yìdá wàlíkàbá wàrọ̀dà. Kàtàkàlímọ́ sísì àbúdìlì láyé. Kàtàkàlímọ́ sísì àbúdìlì láyé. Ọlọ́run kẹ́mi àjísàn. Ọlọ́run kẹ́mi àjísàn. Ọlọ́run kẹ́mi àjísàn. Àwọn ọba sàmà. Ọlọ́run kẹ́mi náà mọ̀ sí mọ́ àwọn sàyè. Kọ̀rífò ní àdìgbò wà bá ró nàbà. Alákẹ́tì.
Ẹ ṣeun. Ọba mi dákun, ṣe bí wọ́n lọ gbàgbà tí ń gbani. Ẹ̀bà.
Ọba mi dákun, ṣe bí wọ́n lọ gbàgbà tí ń gbani.
Gbémi sókè. Ọmọ aráyé má jẹ́ kán dà mí lágbónú.
Fiṣọ́ rẹ̀ ṣọ́ mi.
Ẹ̀bà. Ọba mi dákun,
ṣe bí wọ́n lọ bàbá tí ń gbani.
Ọba mi dákun,
ṣe bí wọ́n lọ bàbá tí ń gbani.
Ọmọ aráyé má jẹ́ kán dà mí
lágbónú. Fiṣọ́ rẹ̀ ṣọ́ mi.
Ọwọ́ Ọlọ́run ló ń ṣe tiwa.
Ọgbọ́n kọ́yè tí mà kọ́ kódà kì í ṣáàdùn àkàṣò títọ́ ta ò fi kó ọlọ́ọ̀bà ní.
Èmi ò lè kó wọn
tí wọ́n bá dìde àwọn tó ga.
Ó bà.
Èmi ò lè kú wọn tí wọ́n bá dìde àwọn tó ga.
Èso tó ti pọ́n láráyé ìjòkó kó lọlẹ̀.
Bàbá ẹ̀yẹ tún lọ kó tiẹ̀.
Kò tiẹ̀ lè ṣeé ṣe.
Káyé máa dìde àwọn tó ga.
Ébà.
Kó tiẹ̀ lè ṣeé ṣe. Káyé máa dìde àwọn tó ga.
Ẹni Ọlọ́run fẹ́ táráyé ń dìtẹ̀ kó lọlẹ̀.
Ọ̀pọ̀ ìyà ni ó jẹ.
Yóò kó tiẹ̀ lè ṣeé ṣe.
Káyé máa dìde àwọn tó ga. Kò tiẹ̀ lè ṣeé ṣe.
Káyé máa dìtẹ̀ àwọn.
Ẹni Ọlọ́run kún taláyé ń dìtẹ̀ kó lọlẹ̀ ọ̀pọ̀ ìyà ni ó jẹ.
Ó yá asálàmà lè kà.
Ya Rasulallah.
Gbogbo ẹni tó bá wà nítorí ànábì bá ń dúró báyìí.
Ya Rasulallah.
Ẹ dúró sí ànábì báyìí. Ó yá asálàmà lè kà.
Ya Rasulallah.
Asálàmà lè
Ya Rasulallah.
Assalamu alayka.
Ya Rasulallah.
Assalamu alayka.
Ya Rasulallah.
Ya Rasulallah. Microphone wọn máa lọ sí ọ̀dọ̀ àfàgbà oníwàsí tí ò sí nǹkan míì tí a tó fẹ́ sọ pé ó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn pé máìkì ó lọ sí ọ̀dọ̀ wọn.